Mo kí yín káàbọ̀ sí àjábalẹ̀ ìròyìn amúlùúdùn 10 látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, ilé-ẹjọ́ ti fara mọ́ àṣẹ ilé ìfowópamọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn CBN, lórí wípé kí àwọn ilé ìfowópamọ́ máa gba ìlà ìtàkùn ayélujára àwọn ènìyàn sílẹ̀ gẹ́gẹ́ bí ara ìlànà láti ní àpò ilé ìfowópamọ́ pẹ̀lú wọn. Adájọ́ Nnamdi Dimgba wípé kò sí ìkọjá àyè lórí ọ̀rọ̀ náà lánàá òde òní, lẹ́yìn tí agbẹjọ́rò ará ìpínlẹ̀ Èkó ẹni Chris Eke pe ẹjọ́ láti fa igi lé àṣẹ náà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi ẹ̀hónú wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, ìlúmọ̀ọ́ká òṣèré Yul Edochie ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti gba àwọn olùpèsè eré tíátà orílẹ̀-èdè Nàìjíríà ní ìmọ̀ràn. Ó sọ̀rọ̀ lórí bí àwọn òyìnbó ṣe ń gbé ara wọn lárugẹ ní ilẹ̀ adúláwọ̀ bí wọ́n bá ń ṣe eré tíátà, léyìí tí àwọn òṣèré ilẹ̀ wa kò rí pé kò tọ́ láti ṣe eré tí kò gbé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ga. Ó wí pé bí wọ́n bá lè máa ṣe kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa jẹ́ olùdarí nínú eré tíátà tí wọ́n bá ń ṣe ní òkè òkun, yóò bu iyì kún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti adúláwọ̀ lápapọ̀ nígbà tí wọ́n bá ń wọ aṣọ tí ó ń gbé àṣà àti ìṣe wa lárugẹ, tí ó sì ń ṣe àfihàn wípé ẹni iyì ni wá láwùjọ. Èyí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí ọ̀rọ̀ náà lórí ìtàkùn ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, ìlúmọ̀ọ́ká olórin Adéwálé Máyọ̀wá tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Mayorkun ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti tako ọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ orí ìtàkùn ayélujára Precious Kingsley tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Nikki Dababi, nígbà tí ó wí pé ìlúmọ̀ọ́ká olórin Mayorkun àti Abe Elias tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Skiibii fẹ́ fi òun ṣe oògùn owó. Ọ̀rọ̀ yìí ni ìlúmọ̀ọ́ká olórin Mayorkun ti fèsì sí lórí ìtàkùn ayélujára nígbà tí ó wí pé òun kò tilẹ̀ rí ọmọbìnrin náà rí àfi ìgbà tí ó ké gbàjarè irọ́ wípé òun fẹ́ lò ó fún ètùtù. Ọ̀rọ̀ yìí ni ó ń lọ lórí ìtàkùn ayélujára tí àwọn ènìyàn sì wí pé kí wọ́n pàdé ní ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, títí di àsìkò yìí ni ìlúmọ̀ọ́ká olórin àti oníjó Peter Okoye tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Mr P ń fi tó àwọn olólùfẹ́ rẹ̀ létí lẹ́sẹẹsẹ ìlànà ètò àti ní irun orí rẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé Mr P pa á ní orí, èyí ni ó wí pé kò dùn mọ́ òun nínú tí òun sì fẹ́ sọ ọ̀rọ̀ náà di ohun ìgbàgbé. Ó ṣe àlàyé bí ó ti wà ní ilé ìwòsàn kan tí ó ti ń ṣe ètò náà ní òkè òkun. Èyí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí ọ̀rọ̀ náà lórí ìtàkùn ayélujára.
I mean, you guys know that I've been uncomfortable about it, but guess what? See the before and after of the magic these guys are about to do. I'm here at Medhair. Let's do this.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká olórin tàkasúfèé Tobechukwu Ejiofor tí a mọ̀ sí Illbiz ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ ìyàwó rẹ̀ fún ìfẹ́, ìdúrótì àti ìbáṣepọ̀ ìgbéyàwó wọn tí ó pé ọdún 15 lánàá òde òní. Ó wí pé òun ní okun àti ìmísí rẹ̀ láti tẹ̀síwájú nínú ìrìn àjò náà. Ìlúmọ̀ọ́ká náà kò ṣaláì sọ bí ìfẹ́ rẹ̀ ti wúwo tó lọ́kàn rẹ̀, tí ó sì wí pé òòyà kan kò ní yà wọ́n. Èyí ni àwọn olólùfẹ́ rẹ̀ ti ń fi ìfẹ́ hàn sí ìlúmọ̀ọ́ká náà lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, lásìkò àbẹ̀wò ìsinmi ráńpẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré Nkechi Blessing sí òkè òkun ni ó sọ ìrírí rẹ̀ pẹ̀lú arábìnrin kan tí ó pàdé níbẹ̀ pẹ̀lú ìbéèrè rẹ̀. Ó wí pé ní kété tí obìnrin náà rí òun ni ó ń béèrè wípé kí ni ìdí tí gbogbo wọn ṣe ń sá fún ìjọba Tinubu, léyìí tí òun sì fún lésì wípé àjò ò lè dàbí ilé àti wípé ìsinmi ráńpẹ́ ni òun wá ṣe ní òkè òkun. Ó tẹ̀síwájú wípé orílẹ̀-èdè Nàìjíríà ni òun ti ń pawó tí òun kò sì lè fi ibẹ̀ sílẹ̀ fún nǹkan kan. Ó wípé bí òun bá parí ìsinmi ráńpẹ́ òun, ilé koko ń tagbé. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára. Ẹ wo díẹ̀ nínú ẹ̀.
You cannot see me leave Nigeria. I'm sorry. I make all my money that I'm coming to spend here in Nigeria, and you want me to leave Nigeria? I never lose hope on my country. Oh. I'm sorry.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká aṣaralóge Tóyìn Láwàní tí a mọ̀ sí Tiana ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ àwọn ìdí tí ó fi ṣeé ṣe kí òun bẹ́gi dínà àwọn olólùfẹ́ rẹ̀ lórí ìtàkùn ayélujára. Ó wí pé ẹnikẹ́ni tí ó bá sọ ọ̀rọ̀ kòbákùngbé lórí àwọn nǹkan tí òun bá fi sí orí ìtàkùn ayélujára àti àwọn tí ó bá nífẹ̀ẹ́ sí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni òun máa bẹ́gi dínà wọn lórí ìtàkùn ayélujára. Fún ìdí èyí, kí olúkúlùkù ṣọ́ ara rẹ̀ kí wọ́n sì mọ irú ohun tí wọ́n ó máa sọ. Fọ́nrán yìí ni Tiana ṣe lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ kàn sí wípé ó ti bẹ́gi dínà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí kò ṣe nǹkan kan fún un ní pàtó lórí ìtàkùn ayélujára.
On that platform. Like, why are you following me for? If you don't like me, if you can't stand me, why are you following Me.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, fọ́nrán fídíò ìpàdé ìjíròrò lórí ètò sinimá kan tí ó ń bọ̀ lọ́nà ni ó jẹyọ lórí ìtàkùn ayélujára, tí àwọn òṣèré náà sì ń kí àwọn olólùfẹ́ wọn kú ojúlọ́nà sinimá tí wọ́n pè ní Queen Latifah, léyìí tí wọ́n ṣe ìlérí wípé ó máa tó wò. Ìlúmọ̀ọ́ká òṣèré Wunmi Toríọlá ni ó ṣe agbátẹrù sinimá náà, tí òun pẹ̀lú àwọn ìlúmọ̀ọ́ká òṣèré bíi Kìkì, Broda Shaggi, Kúnlé Rẹ̀mí, Madam Sajẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yóò kópa nínú sinimá náà. Èyí ni àwọn olólùfẹ́ àwọn òṣèré náà ti ń fi ìdùnnú wọn hàn sí lórí ìtàkùn ayélujára. Ẹ wo díẹ̀ nínú ẹ̀.
Queen Latifah.
Coming soon tissue.
Alright guys, we just finished the reading of Queen Latifah. A ti fẹ́ ṣe ọbẹ̀, ṣé ti ready?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ ọjọ́ ìbí ọkọ rẹ̀ ní ìlúmọ̀ọ́ká òṣèré Mercy Johnson Okoje ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n bá a pín nínú ayọ̀ ayẹyẹ náà àti àwọn èjìká tí kò jẹ́ káṣọ ó bọ́ lọ́rùn rẹ̀ lásìkò náà. Èyí ni àwọn olólùfẹ́ rẹ̀ pàpà ń fi ìdùnnú wọn hàn sí ìdílé náà tí wọ́n sì ń fi ọlá. Ìlúmọ̀ọ́ká àgbà òṣèré Àbẹ̀ní Fausat Balógun tí a mọ̀ sí Madam Sajẹ ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ Olúwa fún ìrìn àjò rẹ̀ nínú iléeṣẹ́ eré tíátà, nígbà tí ó fi fọ́nrán fídíò àwọn àwòrán rẹ̀ láti ìgbà ọ̀dọ́ rẹ̀ títí di àsìkò yìí, tí ó sì dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀ láti ẹ̀yìn wá. Fọ́nrán yìí ni àwọn olólùfẹ́ rẹ̀ ti ń fi ìfẹ́ wọn hàn sí iṣẹ́ Madam Sajẹ lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
Say the truth be say I no know, I be no know say I go blow. I just pack in my load from my mama house, follow my road dey go.
Kò ní jù báyìí lọ fún àjábalẹ̀ ìròyìn amúlùdùn 10 fún ti àsìkò yìí. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.